Látòrí ayélujára. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ìlúmọ̀ọ́ká òṣèré Aisha Lawal ló ti ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ èyí tí wọ́n ti fojú sọ́nà fún sinimá tuntun tí ó pe àkọlé rẹ̀ ní Cross the Road, èyí tí ó sọ wípé yóò jáde ní ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2024 tó ń ṣe àná òde yìí lórí ìtàkùn ayélujára Prime. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé kò jáde lánàá, léyìí tó sì wá sórí ìtàkùn ayélujára láti tọrọ àforíjì lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ wípé eré náà kò ní lè wá sójú ìwòran wọn títí yóò fi di ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2024, látàrí ohun tí iléeṣẹ́ Prime sọ fún wípé ó ní ìdí kan tàbí òmíràn. Ó sọ wípé wọn kò bu òun gbọ́ rárá lórí ohunkóhun tó lè fà á tí wọ́n fẹ́ fi sún sinimá náà síwájú, àfìgbà tí àwọn ṣẹ̀ṣẹ̀ fi ìwé ránṣẹ́ sí wọn láti béèrè. Nítorí náà, ó tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n jèbùrẹ́ torí ó jẹ́ ohun tí ó ba òun nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ó yé Ọlọ́run.
Ikú nìkan ló lè gbaṣọ lára ewúrẹ́. Èmi nífẹ̀ẹ́ tọkàntọkàn ni, kò sí nǹkan láyé yìí tó lè ya èmi àti ẹ̀.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, di àsìkò yìí ni ọ̀pọ̀ àwọn ìlúmọ̀ọ́ká ni wọ́n fi ń gbóríyìn fún arábìnrin kọrinkọrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Precious Adédọ̀yìn bí ó ti fi díẹ̀ nínú orin rẹ̀ kan sórí ìtàkùn ayélujára Instagram, léyìí tó rú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlúmọ̀ọ́ká sókè bíi Ọlá Olúgbẹ́njọ́, Wòlíì Àgbà, Múyìwá Authentic àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí olúkúlùkù wọn sì ń sọ wípé ká má parọ́, obìnrin yẹn ń kọ kísà nínú orin. Bí olúkúlùkù wọn ti sọ eléyìí, òun náà ni arábìnrin ọ̀hún náà dá wọn lóhùn lọ́lọ́kan òjọ̀kan, tó sì ń fi ìmọrírì rẹ̀ hàn pẹ̀lú.
Sing, man getting night till I fade out. If the vibe no pure on my way out, pull up a look anytime we step out. Then them outside we no day out. Say, no they look for us, we no day out. But we see the moolah, we don't pray out. Thank God, say the maga don't pay out. Oh, oh.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àwọn gbajúgbajà olórin ẹ̀mí ní Glorious Twins ni wọ́n ti lo ìtàkùn ayélujára wọn láti kí ìlúmọ̀ọ́ká olórin ẹ̀mí Tọ́pẹ́ Flourish kú ayẹyẹ ọjọ́ ìbí èyí tó ṣe lánàá, lẹ́yìn tí wọ́n sì fi àwòrán rẹ̀ èyí tó jọjú sórí ìtàkùn ayélujára wọn láti fi kí arábìnrin náà, tí wọ́n sì ń ṣe àdúrà fún wípé á ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé nínú owó, ọlá, ìbùkún, ìgbéga àti àlàáfíà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà adẹ́rìnpòṣónú Anita Asuoha, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Real Warri Pikin, ló ti fi àwòrán tóun àti ẹbí rẹ̀ yà pẹ̀lú òṣèré àgbà Richard Mofẹ́dámijó RMD nígbà tí ó wá kí i sílé. Ó sọ bí inú òun àti ẹbí rẹ̀ ti dùn tó láti rí òṣèré náà, nítorí òṣèré náà jẹ́ ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí tí wọ́n sì bọ̀wọ̀ fún, léyìí tó sì sọ wípé inú òun àti ẹbí òun máa ń dùn láti tún gba òṣèré náà lálejò lọ́jọ́kọjọ́.
Peace be unto this house. Father, in the name of Jesus, we just want to bless you. Bless you because you are God.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ọ̀pọ̀ àwọn òṣèré àti olólùfẹ́ òṣèré Alhaji Ganiu Oyeyèmí, ẹni tí àwọn ènìyàn mọ̀ sí Ògúnjìmí, ni wọ́n ti ń fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí ẹbí Ògúnjìmí bí ó ṣe ta téru nípàá lánàá tí ń ṣe ọjọ́ 26 oṣù kẹrin ọdún 2024. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò sọ ohun tó ṣokùnfà ikú bàbá náà, tí wọ́n sì ń ṣàdúrà fún bàbá náà wípé Ọlọ́run máa tẹ́ sí afẹ́fẹ́ rere. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, àwọn ẹbí ìlúmọ̀ọ́ká òṣèré olóògbé John Paul Obumneme, ìyẹn Junior Pope, tí ó papòdà ní kòpẹ́kòpẹ́ yìí, ni wọ́n ti sọ wípé àwọn máa ṣe ayẹyẹ ìkẹyìn fún olóògbé náà ní ọjọ́ 17 oṣù karùn-ún ọdún 2024. Bí a kò bá gbàgbé wípé ní ọjọ́ 10 oṣù tá a wà yìí ní ọkọ̀ ojú omi èyí tí olóògbé àti àwọn tí wọ́n jọ fẹ́ ṣiṣẹ́ pọ̀ wọ̀ kó tó di wípé ọkọ̀ ojú omi náà dànù sínú odò ńlá náà ní ìlú Àsàbà ní ìpínlẹ̀ Delta, tí wọ́n sì máa ṣe ìdúpẹ́ gbogbo rẹ̀ ní ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ 19 oṣù karùn-ún, ní ilé ìjọsìn kan tí ó wà ní ìpínlẹ̀ Enugu. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká àgbà olórin ẹ̀mí ni Evangelist Òjó Adé ni ó ti sọ nípa orin rẹ̀ tuntun eléyìí tí ó pè ní Ta Lènìyàn, tó sì sọ wípé yóò jáde láìpẹ́ yìí. Bí a kò bá gbàgbé wípé lára àwọn àgbà ọ̀jẹ̀ nínú olórin ẹ̀mí Ni bàbá náà jẹ́, lẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ orin tó ti kọ sì ń lọ lórí ìtàkùn ayélujára, pàápàá tí àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn olùlò ìtàkùn ayélujára TikTok máa ń ṣe àtúnlò orin náà lọ́lọ́kan-ò-jọ̀kan. Ní báyìí, bàbá náà ti wá sórí ìtàkùn ayélujára Instagram àti TikTok pẹ̀lú àwọn ìtàkùn ayélujára mìíràn láti jẹ́ kí ó yé àwọn ènìyàn wípé orin Ìkà Lènìyàn yóò jáde síta láìpẹ́.
Tó tó fún mi ò kó má jẹ́ tayé nìkan.
Olúwa, mo ń tọrọ. Olúwa, mo ń bẹ̀bẹ̀.
Bàbá mi ò.
Olúwa, mo ń tọrọ.
Jàre.
Olúwa, mo ń bẹ̀bẹ̀. Ògo tó
Ògo tó fún mi kó má jẹ́ tayé nìkan.
Kò ní jù báyìí lọ fún ròyìn lérèfé látòrí ayélujára, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ jẹ́ kí a máa rántí wípé iṣẹ́ lóògùn ìṣẹ́. Ẹ jẹ́ ká múra síṣẹ́ nítorí ká bá lè sinmi ní ọjọ́ alẹ́. Ọlámídé Ọlásànlóye lórúkọ tèmi, ó dàbọ̀.